O ọ̀kọ́dọ̀ mo ṣe orí nǹkan tó ṣe fún mi tó nà mí torí mo béèrè question lọ́wọ́ ẹ̀ lórí tó nà mí, tó nà mí tẹ́jẹ̀ ń ya ní gbogbo tí mo sáré nù torí àwọn ọlọ́pàá ẹni tó bá máa rojọ́ ọmọ ẹjọ́ rò báyìí pé mo mọ̀ mo wí fún àwọn ọlọ́pàá, mo sáré fi nǹkan cover ẹ̀ ni torí pé àwọn ọlọ́pàá yẹn gbà tán fún wa fi dé, torí kó má bàa mú ẹ pé kó má bàa di case ńlá. Wọ́n béèrè tí wọ́n fẹ́ ká mi torí wọ́n rẹ́jẹ̀ mo ní èékánná mi tó já, tó já ni èékánná mi ṣí tó bẹ́ẹ̀ parọ́ pé èékánná mi tó já. Mo kàn sọ pé ìṣèlú wọn tó wọ́n wá padà wá rí bruise bíbà, wọ́n dẹ̀ kọ̀ sílẹ̀, wọ́n ní kí ló ṣe mí bẹ̀ nínú kan gbá mi, tó gbá mi lójú. So which tó ṣe lóòótọ́. Ó wáyé pé o ti fi fóònù mi lẹ̀, o ò fi fóònù mi lẹ̀. Mo tún ní kó gbé mi lọ sọ́lọ́pàá, àmì kó gbé mi lọ, o ò gbé mi lọ because o mọ̀ yí pé wọ́n lè result sí nǹkan tí ò dáa. Ọláàánú kan tí mo bẹ́ẹ̀ ń lò tí mi ò fi gbà kan ṣèkà ẹ, òun ló máa da láàrin èmi àti ẹ, torí gbogbo ìgbà tí mo fi bleed yẹn, táwọn ọmọ yẹn tún bẹ̀ pé kò ṣe kíní tó ní òtì inú kan tó gbé mi lọ, táwọn ọmọ yẹn ń sunkún, ó ti fi ṣòpò burú pé ìkà ni ẹ́. Kò dẹ̀ sí nǹkan tó fa ìjà yìí, tó tún fa ìjà yìí lálẹ́ yìí tó ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ìyá mi. Mo dẹ̀ sọ fún ẹ pé láyé ò lè sọ̀rọ̀ sí ìyá mi tó ń bú ìyá mi Kẹ́hìndé mi mọ́ tí mọ́mí mi gbà lọ́wọ́ ẹ̀. Oníkọ́ kúrò lé, wọ́n kúrò lé, wọ́n yẹra fún ẹ. Ṣé èmi gbọ́dọ̀ máa fi èèyàn tèmi lọ́kọ ni? O sọ̀rọ̀ sí wọn, mo dẹ̀ sọ pé o lè sọ̀rọ̀ sí màmá mi. Ọ̀pọ̀ náà ló tún padà lù mí lé pé mo bèrè, o mú fóònù mi dẹ̀ nígbà mú fóònù mi lẹ̀. Òǹgbà táwọn ọlọ́pàá dé, o mú fóònù lẹ̀ àbó òmú lẹ̀. Alẹ́ ọ̀kan lọmọ àáfàá ni ẹ́, yé máa pa àwọn irọ́ kan, àwọn irọ́ tí àbòsí ó ga. Ọlọ́run mẹjọ dá mi ò mọ reason tọ́lọ́run fi gbérù ẹ̀ pàdé mi, torí ò deserve mi rárá. Wàláì ò deserve mi, wàláì àlùkùránì ò deserve mi. Gbogbo gbogbo ẹnu ni mo fi sọ. Ọlá wípé mo pàdé ẹ̀ ńgbà tó wàá ṣòro, mo dẹ̀ gba àwọn ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀, mo gba àwọn ọmọ mẹ́rin lọ́wọ́ ẹ̀, mo tọ́ àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí pèmí ni mo bí àwọn ọmọ yẹn. Ó wá fìyà jẹ mí.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí láàárọ̀ yìí, mo fẹ́ sọ nítorí pé ọ̀rọ̀ yìí jọ mọ́ ọ̀rọ̀ lọ́kọláya. Mo fẹ́ sọ nítorí pé ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí, nǹkan ti ṣẹlẹ̀ rí lórí ìkànnì tí mo ti jáde fún rí, tí mo ti support ẹ̀. Mo fẹ́ sọ nítorí pé ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ yìí gan, mo ti ní àǹfààní láti bá sọ̀rọ̀ lórí fóònù rẹ̀. Ìdí tí mo ṣe fẹ́ sọ nìyẹn. Mo dẹ̀ fẹ́ sọ nítorí kí àwọn obìnrin tó kù ká fi kọ́gbọ́n. Mo ti ń sọ tẹ́lẹ̀, mo dẹ̀ tún máa máa sọ. Mo lérò pé ẹ mọ sister yìí dáadáa, ìyàwó Ọ̀kanlọ́mọ ṣáájú, torí ẹ̀yin tẹ́ máa ń fi ọpọlọ ẹ̀yìn ronú. Kì í ṣe pé mò ń support Ọ̀kanlọ́mọ o, kì í ṣe pé mò ń sọ pé nǹkan tí Ọ̀kanlọ́mọ ṣe àbí nǹkan tóbìnrin yìí sọ wípé Ọ̀kanlọ́mọ ṣe, kì í ṣe pé mò ń sọ wípé ó dáa o. Ṣe mọ̀ pọ́ jẹ́ òkùnkùn lọ́rọ̀ ọkọ àtìyàwó, Ọlọ́run nìkan ló lè bá wa, ló mọ, ló lè tàn mọ́lẹ̀ sí. Ẹ má kà pé mo fẹ́ support o. Ẹ̀yin etí àlùbáríkà, etí abiyamọ, etí ọpọlọ àti ọgbọ́n, ẹ má fi etí ọ̀tẹ̀ gbọ́. Madam, ẹ káàárọ̀. Ní agbára Ọlọ́run, ẹ ní jẹ ìyà àjẹgbé. Ọlọ́run á tù yín nínú, inú yín á dùn, ọkàn yín á balẹ̀. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé gbígbé ọ̀rọ̀ yìí wá sórí social media, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ fi achieve? Àwa tá a wà lórí social media, kí ni nǹkan tá a fẹ́ ṣe sí fún yín? Ní ìwọ̀nba tó jẹ́ wípé nígbà tẹ́ ẹ̀ ń gbé oyin, tẹ́ ẹ̀ ń joyin, tẹ́ ẹ̀ ń jàdò, tẹ́ ẹ̀ ń gbóyin síra yín lẹ́nu, tẹ́ ẹ̀ ń dóra yín, kò sẹ́ni tó gbọ́ lórí social media. Arákùnrin tẹ́ ẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, several times ló ti jáde láti kọjú ìjà sí àwọn tó kọjú ìjà sí yín lórí social media. Several times ẹ̀yin náà ti jáde láti support ẹ̀, láti fún ní support lórí social media. Kí ló wá dé tó yẹ pé nígbà tí kinní yìí ṣẹlẹ̀, orí social media lẹ fi pé a ní láti gbọ́? Ṣé a ní láti gbọ́ ni?
Kò sí ẹni obìnrin àbí ìyá tó bá jẹ́ ìyá àlùbáríkà tó máa ní kẹ ó máa support yín pé ẹ ṣe gbé wá sórí social media, àfi àwọn ìyá ìdí ìbàjẹ́, àfi àwọn tó jẹ́ wípé ìdí ìbàjẹ́ náà wà. Nítorí nígbà míì, ìyá mi, òkè ká tẹ̀ sọ pé ẹ fẹ́ máa bá tiyín lọ, ẹ fẹ́ máa lọ, ẹ fẹ́ fẹ́ra yín mọ́, ẹ fẹ́ra yín mọ́, kò yẹ kóyìnbó ẹ̀yin méjèèjì máa lọ kó ṣù ságànà. Tẹ bá wá lọ, tẹ bá fẹ́ra yín mọ́, kí ló wá yẹ? Kí ló kàn wá lórí social media? Kí ló kàn àwọn èèyàn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá fi yín tajà, ẹ̀yin gan ò ní make kọ́bọ̀ ẹ̀yin tẹ gbọ́rọ̀ wá. And at the end of the day, béèyàn bá ní ìkà méjì, á fi kan ṣera ẹ̀. Ẹ tún gbọ́, ẹ̀yin ọlọ́pọlọ ayé, mi ì support ọ̀kan lọ́mọ o. Téèyàn bá ní ìkà méjì, á fi ìkan ṣera ẹ̀. And the reason is that ẹ̀yin rèé, ẹ fẹ́ máa tẹ̀síwájú nínú ìrìnàjò ayé yín. Bóyá nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ọlọ́run kó bá mi fún yín ní ọmọ àbíró, ọkùnrin àbíró, obìnrin àbíyè, kọ́lọ́run má ṣe yín lágàn, kọ́lọ́run kó jọ kó kí ọlá ayọ̀ kó sọ nínú yín. Àmọ́ ṣé ẹ rí i pé nǹkan tẹ́ ẹ ṣe yìí, bí ẹni tó tún fi dínà míì mọ́ra ẹ̀ ni? Torí tèmi bá jẹ́ ọkùnrin alálùbáríkà tí mò ń wá aya, àbí tí mo ní ẹ̀gbọ́n tí mo fẹ́ fẹ́ ìyàwó fún, mi ì ní ta péńpé ọ̀dọ̀ mi dé yín. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, because wọ́n á wò ó pé ẹni tó lè ṣe báyìí fún ọkùnrin tí wọ́n ti jọ wà tipẹ́tipẹ́, nǹkan kí nǹkan tí ò bá ṣẹlẹ̀, tí tèmi àti ẹ bá wà nílé ṣáà ní ní wàhálà, báwo ló ṣe fẹ́ handle wàhálà wa? Báwo ló ṣe fẹ́ handle wàhálà wa? Nǹkan táwọn tó yẹ táwọn ọlọ́pọlọ pípé tó máa fi ọpọlọ pípé wò, nǹkan tó máa rò ní ọ̀rọ̀ yóò kan social media rárá. Ẹni wọ́n fẹ́ mú ẹ fẹ́ gbé fọ́wọ́ ọlọ́pàá, already ẹ ti gbé fọ́wọ́ ọlọ́pàá báyìí. Ó kúkú wá better kẹ́ kúkú gbé fọ́wọ́ ọlọ́pàá ju kẹ́ gbé wá sí social media lọ, because nínú yìí tẹ́ ẹ sọ yìí, a máa ráwọn agbọ̀rọ̀ dùn, tọ́rọ̀ yẹn máa dùn bí ẹ pé àwọn gan ló lè bá yín pe nǹkan. A máa rí ẹ mọbi tó lè dé bẹ́ẹ̀ ṣe gbé wá yìí. But nígbà míì tí ọkọ bá tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin lọ́kọláya, ẹ jẹ́ ká máa rántí ìgbà tá à ń jẹ àdùn, tá à ń jàdò. Ẹ jẹ́ ká máa rántí ìgbà tí à ń jẹ kíní ẹ, tá à ń fi nǹkan síra wa lẹ́nu, tí ò bá ti yan ọ̀ràn pé ọ̀rọ̀ ó mẹ́mìí lọ, ọ̀rọ̀ ipe tó bá tiẹ̀ kan ọ̀rọ̀ lílù gan, òfin lè bá wa dá sí, òfin lè bá wa dá sí. Kẹ kúkú wá lọ gbé lọ sọ́dọ̀ òfin. Yọ̀ǹda tó bá kan ọ̀ràn lílù, tó jẹ́ wípé ẹ mọ̀ pé ẹ fẹ́ máa bá tiyín lọ nínú ìrìn àjò yín, ẹ dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ fẹ́ fẹ́ ọkọ míì, ẹ kúkú gbé lọ sọ́dọ̀ òfin dàkẹ́ gbé wá sọ́dọ̀ sórí social media, because gbígbé wá sórí social media yẹn náà máa ta epo sáàlà tí yín, ó máa tàbùkù mọ́ yín tẹ́ bá fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò yín. Àwọn tó bá ní ọpọlọ á wò pé ẹni tó ṣe báyìí, eléyìí ti ní lọ́kàn already pé òun lè lo power of social media. Kọtọkùnrin míì máa rò nìyẹn. Mo ní ọmọbìnrin kan sẹ́ tó jẹ́ pé a jọ ṣiṣẹ́, ọkọ ẹ̀ ṣe birthday lẹ́nujọ́ mẹ́ta. Nǹkan tí ọkọ àárọ̀ ẹ̀ fi tó bímọ méjì fún tó fojú ẹ̀ rí, tó bá jẹ́ pé ó gbọ́rọ̀ yẹn wá sí social media nígbà yẹn, ó ṣeé ṣe jẹ́ pé ọkọ alálùbáríkà tó fi lọ́kàn balẹ̀, tó fún láyọ̀ ọ̀sìn tó rí fẹ́, ó lè má rí fẹ́. Mo ṣe máa ní téèyàn bá ní ìkà méjì, á fi kan ṣera ẹ̀. Téèyàn bá sọ pé bí ejò ṣe gùn ni kéèyàn dáná sun, á dáná sun lé. Mi ò support ẹ ọ̀kan lọ́mọ pé ó lu obìnrin àbó lu ìyàwó o, àmọ́ in a bit láti drag ẹ̀ indirectly, ẹ̀ ń drag personality ti yín gan indirectly, ẹ̀ ń put ara yín at risk, because tẹ bá jókòó, tẹ bá analyse, ẹ kọ́kọ́ rò pé kí ni social media lè ṣe fún mi? Ṣọ́ máa tún ṣe náà bọ́ máa bàjẹ́, wọ́n á tọ̀ yín kálẹ̀ rere, pàápàá bẹ́ ṣe múra yìí. Ẹ ṣe Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ fẹ́ wọn mọ́, Ọlọ́run á fún yín lọ́kọ alálùbáríkà. Bò yí presentation yìí, ṣé ẹ fi pé ó máa lẹ́yìn, ó lè affect ẹ̀yin náà gan, ó lè affect yín. Mo ń bá yín sọ torí pé bákẹ́ mo ní nọ́mbà yín lọ́wọ́. Mo ń bá yín sọ torí pé mo ti bá yín sọ̀rọ̀ rí, torí pé mo ti jáde sọ̀rọ̀ fún yín rí láti support yín ni mo ṣe tún bá yín sọ sìn gẹ́gẹ́ bí sister. Mi mọ̀ bóyá big sister, bóyá mo dẹ̀ jù yín lọ, bóyá ẹ jù mí lọ, mi ò mọ̀ bọ́. Mo ń bá yín sọ pé kò sí àǹfààní kankan tẹ́ ẹ fẹ́ gbà lórí social media tẹ́ bá gbé wá. Èmi náà ní tèmi ẹnujọ́ mẹ́ta, mo ní kwanta pẹ̀lú máàmí mi ṣe gbé wá sórí social media kí wá sọ. Èmi mo tún mọ bí mo ṣe fa nǹkan mi mọ́ra ta tó parí ẹ̀.
Mi ṣe sọ pé ẹ wá, ẹ wá wo nǹkan tó ṣe o, ẹ wá wo nǹkan tí mo ṣe o. Èmi mọ tèmi bò mọ́lẹ̀. Kí ló dé tẹ̀yin náà ò ṣe wá bò tìyín? Mi ní kẹ́ bò pé wọ́n lù yín, but ọ̀nà wà. Àwọn ọkọ yín yẹn láwọn èèyàn tẹ́ lè fẹjọ́ ẹ̀sùn. Tẹ́ bá fẹ́ lò lọ́nà ìjọba, ẹ lò lọ́nà ìjọba. Bò gbígbé wá síbí, kò sí nǹkan kan tẹ́ fẹ́ fi achieve ju wípé ó tún máa dent image tiyín, either directly or indirectly. Oníkálukú ló mọ bó ṣe ń fi abẹ̀bẹ̀ fẹ́ ara ẹ̀ nínú ilé. Sister mi, tó bá bí yín nú, ẹ má bínú. Opinion mi ní, adult nìyẹn o. Tẹ́ bá fi pé nǹkan tẹ́ ṣe right, fine. Ẹ̀yin èèyàn tó bá bí yín nú, well, it's my opinion, but sister mi, ẹ̀yin náà ẹ lọ jókòó, kẹ́ lọ rò. Àti gbogbo ẹ̀yin obìnrin, ẹ kọ́kọ́ rò pé tí n bá gbọ́rọ̀ yìí, kí ni mo fẹ́ fi achieve? Mo ṣe fẹ́ gbé síta, kí ni àbájọ bẹ́ẹ̀? Àlọ tí alábàámu, àbọ̀ tí àna alábàámu. Àwọn tó máa ní olórí burúkú lọ́kàn lọ́mọ, ó ṣe kíní kan. Àwọn wèrè, àwọn míì náà tún rò pé ọkọ àtìyàwó ìjọ tí wọ́n ti ń ja joyin, tó ti ń jàdó nǹkan ẹ, kí lòun náà ṣe? Gbogbo èèyàn kọ́, ẹ lè ní support gbogbo èèyàn. So social media yẹn, ẹ má wá people sympathy. Ibi tẹ bá, ọ̀nà tẹ bá mọ̀ yàtọ̀ sí social media, ẹ tọ́. Ẹ má jẹ́ kó àwọn máa fi ọ̀rọ̀ tiwa kọ́gbọ́n. Ẹ káàárọ̀.